St Andrews Anglican Church, Ìsínbọ̀dé Èkìtì tún gbé bó ṣe ń ṣe dé o. Ìsọjí gbáǹkọ́gbì ọlọ́jọ́ 7 lélẹ́yìí bẹ̀rẹ̀ ní Sunday ọjọ́ 1 títí di Sátidé ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí, 1st of June to 7th of June 2025. Àkòrí: ikú ọmọ kì í ṣe tèmi. Ìwé Àwọn Ọba Kìíní orí 3 ẹsẹ̀ 21, First King 3 verse 21. Ní òwúrọ̀ ọjọ́ kejì, mo sì dìde láti fi ọmú fún ọmọ mi, ó sì ti kú. Ṣùgbọ́n nígbà tí mo wò ó fín ní òwúrọ̀, mo rí i pé kì í ṣe ọmọ tí mo bí. Ikú ọmọ kì í ṣe tèmi àti ẹ̀. Ìwọ abiyamọ tòótọ́, wọ́n darapọ̀ mọ́ ìsọjí àlágbé yamuyamu yìí pẹ̀lú àwọn ọmọ rẹ. Ọ̀tá òní fọmọ pa ọ́ lẹ́kún o. Reverend Sam I.O. Ògúnmọ́lá ni onísọjí, nígbà tí the Reverend Victor Olúwafẹ́mi Adémilúwà yóò máa gba gbogbo èèyàn lálejò. Jésù Olúwa lolùgbàlejò àgbà. Ìwọ náà wàá gbàdúrà, ayé òní fọmọ pa ọ́ lẹ́kún.